Ṣe rí ẹ̀kú tẹ̀ ń wò yìí, òòṣà òun ní yébọyẹ tí mo wọ̀ yìí. Ṣe rí Ọ̀ṣun tẹ̀ ń wò yìí, abiyamọ ni ní church sẹlẹ̀. Òun làwọn oníbodè máa ń lò tó máa ń dé fúnra. Tógun bá ṣẹlẹ̀, ó máa tú ogun, ó máa bò aṣojú. Ṣùgbọ́n Yemọja òun ló ń bí ẹ̀bùn, òun làwọn wò ní ìṣẹ̀lẹ̀ wọ́n máa ń bí ẹ̀bùn. Ìwọ tó bá pé ẹlẹ́gùn ni wọ́n lè pọ̀ tó kò sí lẹ́gùn tó bí ẹ tó ó lè fi ẹ o. Ṣùgbọ́n tó bá ti bú wọn, èmi fẹ́ ní ẹ̀kọ́ lẹ̀. Àwọn tó ń ṣubú tó fẹ́ ní tẹ́lẹ̀ wọn, àwọn ló sọ pé ẹ̀mí ò lè kù mí, mo lè ṣe gbá, mo lè ṣàwo, òun ló pọ̀ jù wọn. Gbogbo wa wà lọ́lẹ́ mi o, gbogbo obìnrin ni ọlọ́ṣun. Ẹgbẹ́ yàtọ̀, ẹgbẹ́ kọ́lọ̀ sí o, ìjọra wọn ó yàtọ̀. Ẹgbẹ́ olè jẹ́ ìyàlóde, olè lágbèlẹ̀, olè tún lórúkọ ètò bá jẹ́ ìlú ẹ̀. Ṣùgbọ́n gbogbo pátápátá nínú ọkùnrin ọlọ́ṣun wọ́n pé kí ni Ifá àbámi òjò nígbà òun lọ́kọ̀ Ọ̀ṣun. Olóyè máa sọ obìnrin ẹ̀yìn lóbìnrin máa ń ta ọ̀ obìnrin kó kí o, ìwọ tó bá kó kí o ń ṣe ra ẹni o. Tó bá ń torí pé kọ́sọ́mà ó lè wá ọkọ lórí ọba láàyè tó máa bẹ́ẹ̀ pé ọ̀ tó bá ní ọmọkùnrin títí ọ̀nà fa jẹ́ kó mọ̀ fún ọbẹ̀ ẹ̀dá. Lẹ́yìn ló fi máa sọ̀rọ̀ bọ̀ Ifá máa tún dé kòkó ìsàlẹ̀ ó gbà tó ń sọ jù yẹn lọ.